Kí wa káàbọ̀ sí àkókò ìràpadà. Ẹ jẹ́ kí a tẹríba fún àdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, àwa gbé yín ga, yìn yín lógo, torí pé ọba tó ń tọ́ni tó ń kọ́ni ni yín. Ọ̀rọ̀ tó fẹ́ jáde tá a fẹ́ lọ́wọ́ tó ní wá sọ, Olúwa jẹ́ kó máa darí ayé wa. A ó máa dúpẹ́ títí Jésù Olúwa wa. Kókó ọ̀rọ̀ wa ti àkókò yìí ni pé kíyèsí ẹnu rẹ, kíyèsí ọ̀rọ̀ rẹ. Látinú ìwé orin Dáfídì orí 39 ẹsẹ̀ 1, mo ní èmi ò máa kíyèsí ọ̀nà mi, kí èmi kí ó má bàa fi ahọ́n mi ṣẹ̀. Èmi ò fi ìjánu kó ara mi lé ẹnu nígbà tí ènìyàn búburú bá ń sọ̀rọ̀. Ará nínú Kristi, ọ̀rọ̀ ta fẹ́ lòye ó jọmọ́ ohun tó ń lọ káàkiri, pàápàá nínú ilé ìgbìmọ̀ aṣòfin wa. Ó ń pè kan ní hate speech, tó yẹ pé o máa ma sọ ohun tójú ẹ̀ ò rí, wọ́n máa sọ ohun tí òun fi rán. Gbogbo ọ̀rọ̀ tó yẹ pé kì í kò fìdí òtítọ́ múlẹ̀, kò yẹ kó ti ẹnu rẹ jáde, ọ̀dọ̀ rẹ kó yẹ ká ti máa gbọ́. Ó ní ìsọ pé ó ní oníròyìn orin Dáfídì, ó ní èmi ò máa kíyèsí ọ̀nà mi. Mo rọ̀ ọ́, ò bá máa kíyèsí ara rẹ kó má bàa fẹnu ara rẹ kó bá ara rẹ, kẹ́nu má bàa gbé ẹ débi tí ò tẹ́ ẹ rò. Pàápàá jùlọ lákòókò yìí, ẹ̀rọ tá à ń lò tó yẹ pé ó máa ń gbé oríṣiríṣi ìròyìn jáde, WhatsApp, ìròyìn tí ò fìdí múlẹ̀. Ah, brother, sister, má jẹ́ kó ti ẹnu rẹ jáde. Má jẹ́ kó sọ pé ta ló sọ fún ọ. Má joyè amẹ̀bọ́. Ẹnu ti kó bẹ́ẹ̀ lòmíràn, ó ti gbé débi tí kò yẹ kó dé. Mo tún fẹ́ kó lọ ka ìwé orin Dáfídì pẹ̀lú orí 141, Psalm 141 verse 2 and 3. Ó sọ pàtàkì ibẹ̀ fún wa o. Ọ̀rẹ́, má jẹ́ kí ẹnu rẹ kó bá ọ láàrin àwùjọ. Mo mọ̀ ọ́ tán, mo lè sọ. Ó ń lọ títì, ó wà nù táxi, ọ̀rọ̀ tó pè ẹ́ ò ń dá sí i. Má bàára ẹbí tí kò dára. Olórin yẹn sọ pé èmi ò máa kíyèsí ẹnu mi. Mo ń lo àkókò yìí láti fi rọ̀ ọ́, lọ fi kọ́kọ́rọ́ tó tóbi ti ẹnu rẹ kó má bàa gbé ọ débi tí ò fẹ́ kó dé. Ẹnu máa ń kó bá ènìyàn. Ohun tó ò tójú ẹ tó ń lọ sọ, ṣọ́ra, ewu wà ń bẹ o. Ọmọlẹ́yìn Kristi ò ní pàdé àkóábá, ò ní pàdé ìdààmú. Ẹjọ́ ẹlẹ́jọ́, ọ̀rọ̀ ọlọ́rọ̀, mo gbàdúrà lórúkọ Jésù kò ní jẹ́ tiẹ̀ o. Ìpín aburú ò ní kàn án o, ìdààmú ò ní dé bá o. Bó ti ń lo àkókò rẹ lọ́yẹ̀ẹ́, ayọ̀ Kristi á jẹ́ tiẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àwa tí à ń sọ̀rọ̀ yìí ní ẹni ọ̀wọ̀ àgbà Ọláwálé Akíọdé ti The African Church, Cathedral of St. James's, Ìdí Àpẹ́, Àgọ́ Òkò, Abẹ́òkúta. Àlàáfíà fún yín o.